Kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣe tó máa dùn ẹ́ débi pé ò ní ever dáríjì mi?
He knows what I'm capable of doing. Kò yẹ kó bá mi play the game yìí now.
Kí ni relationship tó wà láàrin òkùnkùn àti mọ́lẹ̀?
Mo fẹ́ ká jọ jókòó, ká jọ sọ̀rọ̀, ká jọ kọ́mọ lùbọ́ bá ṣe máa jọ lọ ṣẹ̀wọ̀n tí mo fẹ́ lọ.
Àbí ara ló dé síwájú mi?
Tí kò bá sí ti ìwọ ara lọ́la, ayé mi ò bá ti bàjẹ́ o.
Wọ́n ní kò jẹ́ àṣejẹ olókòrò. Ṣé sweet ló rò pé òun jẹ ni? A tún gbìyànjú tán, ìwọ kó gbogbo gbìyànjú náà ó lọ dànù síta.
Níjọ́ tí ń pè mí látàárọ̀, ó ti kọ́kọ́ kó kọ àwọn messages kó dẹ̀ ń threaten mi ni, ó wá ń pè mí mú avoid call ẹ̀.
Sọ fún ọkọ ẹ pé mi major. Sọ pé he has just 48 hours to deliver my merchandise to me.
Ó mọ̀ mí dáadáa, ó dẹ̀ mọ gbogbo nǹkan tí mo ní lọ́wọ́ nípa ẹ̀. You know who you're dealing with. Ara.
Mi tí robìnrin náà láyé yìí tó máa fáyín bí ìyàwó mi.
Ìyàwó yóò fine, ṣẹfẹ́ wá gbọ́, kò fine kankan. Tó bá yẹ pé torí kò pupa bí tó yẹ pé dark fashion èèyàn ni, ṣe rò kó máa fine tó tó yẹ ni, ó máa ugly ugly, kò tẹ́ ní fine rárá.
Rántí péjọ kan ń bọ̀ tó máa pàdé ọlọ́pàá kan tí yẹn sán lórí tí ò ní gbẹ́bẹ̀ o.
Níbo? Nígboro yìí?
Dr. Fọlákẹ́ tó jókòó tó ń wò yìí àti èmi tí ń jókòó yìí, ọmọ ìyá ni wá.
Ayé yìí máa léwu. Àbúrò ẹ jẹ́ commissioner for health, ìwọ jẹ́ commissioner of police, ẹ̀yin ọ̀daràn méjì, ẹ wá jẹ́ commissioner lórí wa.
Fún wípé ẹ̀ ń kó àwọn ẹrù tí ò bá òfin mu, ẹ̀ ń kó wọnú ìlú, you are under arrest.
Èmi á kọjá bí tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ó ń dé mi dúró.
Kasala don burst o.
Ẹ believe pé ẹ̀yin lẹ ṣòfin àbí ẹ wá ti ga ju òfin lọ? N tó máa ní kó má fojú kan lé ẹjọ́ mi ì tí ì rí.